Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí ò, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ènìyàn mi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn lánàá, òun ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ o, tí mo dẹ̀ tún fẹ́ ṣe àfihàn fídíò ẹ̀ fún ẹ̀yin èèyàn wa tí ẹ ò tí ì rí bó ṣe lọ. Ìṣẹ̀lẹ̀ yìí ó gbomi lójú o. Bàbá àti àwọn ìbejì rẹ̀ ni wọ́n jọ ń lọ ní òpópónà o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní bàbá yìí, wọ́n ní ó wa mọ́tò tako òfin ìlú Ìbàdàn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó, àwọn road safety, ni wọ́n bá lé arákùnrin yìí kìtìkìtìkìtìkìtì. Tí wọ́n lé arákùnrin yìí náà ń rò pé bàbá náà ń ṣe bíi pé àwọn lágídí díẹ̀. Gbà tí ẹ̀ṣọ́ aláàbò yìnbọn, ìkan lára àwọn ìbejì tí bàbá yìí kó sínú mọ́tò, ó ní ìbọn lọ bá o. Wàhálà yìí ó pọ̀ ní ìlú Ìbàdàn lánàá, tó jẹ́ pé gbogbo abiyamọ tó débẹ̀ ni wọ́n ń sun ẹkún. Ara àwọn nǹkan tí à ń sọ rèé tí gbogbo wa, tí àwa kan fi ń pariwo pé orílẹ̀-èdè Yorùbá òun, orílẹ̀-èdè Odùduwà, ilẹ̀ Odùduwà òun la fẹ́ gbà. Tá a ní ilẹ̀ Odùduwà yìí pé a fẹ́ gbà kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, nítorí pé gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú, tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba nínú Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, ìwà ara wọn ni wọ́n fi ń ṣiṣẹ́ ń sìn yìí. Kì í ṣe gbogbo nǹkan tí wọ́n kọ́ nílé ìwé, iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn, ẹ̀kọ́ tí wọ́n kọ́ lórí iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ àbí iṣẹ́ tí wọ́n yàn láàyò láti ṣe, kì í wọn ò fi ẹ̀kọ́ yìí ṣe mọ́. Wọ́n kọ̀ lọ school lọ kẹ́kọ̀ọ́ ni, ṣùgbọ́n ìwà inú ara wọn ni wọ́n fi ń ṣiṣẹ́. Kí ló fa EndSARS ọjọ́ sí? Ṣebí ara àwọn nǹkan tó fà á rèé tó fi di pé EndSARS wáyé, tó fi dojú ọlọ́mọ òtó tí gbogbo ẹ̀ dàrú ńgbà yẹn. Nígbà tí EndSARS pa tó lọ tán, gbogbo ènìyàn ló sọ wípé àwọn ọlọ́pàá wa pé lọ́wọ́ yìí o, wọ́n ti yíwà padà, pé ìwà dáadáa, ìwà rere ni wọ́n máa bá àwọn citizen orílẹ̀-èdè Nàìjíríà lò. Ṣé ẹ dẹ̀ wá mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ nígbà EndSARS yẹn, òun ló tún ṣẹlẹ̀ yìí tó fa EndSARS, òun ló tún ṣẹlẹ̀ yìí, brutality àwọn ọlọ́pàá. Ṣe mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ yìí báyìí, tó bá jẹ́ pé ìlú tí mo wà yìí ni, ǹjẹ́ ẹ mọ̀ wípé kò irú ẹ̀ ò tiẹ̀ lè ṣẹlẹ̀? Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ nílùú yìí. Mi ò dẹ̀ gbọ́ rí látọjọ́ tí mo ti dé ìlú yìí pé ọlọ́pàá yìnbọn àbóṣèṣì yìnbọn pa citizen, nítorí pé ẹ̀kọ́ tí àwọn ará bí kọ́ nílé ìwé, òun ni wọ́n fi ń ṣiṣẹ́ wọn ń bí. Wọ́n ń gba rìbá náà, kì í ṣe pé wọ́n ń gba rìbá o, ṣùgbọ́n kì í ṣe bíi tàwọn ará bí. Ẹ̀yin ènìyàn mi, ṣe ti wá rí báyìí ìdí tí àwa kan fi wá ń pariwo pé Odùduwà nation la fẹ́, pé ilẹ̀ Odùduwà a fẹ́ gbà á kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ṣe ti rí ìdí gọgọgọ tá a fi ń pariwo báyìí? Kò sí ohun tó lè yí padà ní orílẹ̀-èdè Nàìjíríà, yóò túbọ̀ máa bàjẹ́ sí ni. Ṣẹ̀rẹ́ lè tó ń pa ẹ̀ báyìí, àwọn kan tó máa pa àpamọ́ wọn lélẹ̀, wọn tó pa míì mọ́. Ẹ kọ̀ fún wọn lọ́sẹ̀ kan sí, ẹ tún máa rélè tó ti ju eléyìí lọ, nítorí pé orílẹ̀-èdè yẹn ti bàjẹ́. Orílẹ̀-èdè yẹn ò kò kò sí kò sí kò sólùkọ́ tó ń kọ́ wọn. Wọn ò dẹ̀ ládarí tí wọ́n gbọ́ràn sí lẹ́nu, wọn ò dẹ̀ ládarí rere tó ń tukọ̀ wọn. Oníkálukú kọ̀ ń wakọ̀ ẹ̀ bó ṣe wù ni. Ìdí nìyí tèmi àti yín ta fi gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ kájọ gba orílẹ̀-èdè Odùduwà, kájọ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí ni ò ní ṣẹlẹ̀ mọ́ nígbà tí orílẹ̀-èdè ilẹ̀ Odùduwà bá dá dúró. Kò ní ṣẹlẹ̀ mọ́. Bó o bó o pa, bó o bá o pa, bó o bó o bù lẹ́sẹ̀ yóò ní ṣẹlẹ̀ mọ́.
Wọ́n dẹ̀ lé kìtìkìtìkìtìkìtìkìtì ní citizen. At least ó bá tiẹ̀ jólè gan lo bó jólè lòún lé, ó ní bó ṣe máa ṣe, táyà wà ń bẹ̀ tó lè burst, ká tó wá sọ pé kì í ṣe olè. Ẹ̀yin ènìyàn mi, ṣẹ́yìn náà ti rí bí àwọn bí Fúlàní ṣe ń pa ní àwọn tó tún jẹ́ òṣìṣẹ́ ìjọba tó ń jágbófinró ni wọ́n tó ń pa citizen. Ìjọba ṣe tiẹ̀, ó fi bí ń pa everybody, wọ́n fìyà ń jẹ everybody. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà, ẹ̀yin ọmọ aládé? Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ kájọ gba orílẹ̀-èdè ilẹ̀ Odùduwà, níbi tí ilẹ̀ níbi tí àánú àti ojúrere àti ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ ti máa jẹ́ tiwa láéláé. Ẹ já fọwọ́sowọ́pọ̀ wọ̀, ẹ̀yin ọmọ aládé. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá wa wo bí ìṣẹ̀lẹ̀. Kódà brọ́dà wa Oríyọmí sọlé ọ̀rọ̀ yìí, ó ṣàlàyé bí gbogbo nǹkan ṣe jẹ́, bí ọ̀rọ̀ ọmọ yìí ṣe jẹ́, àti bàbá àti ìyá ẹ̀ bó ṣe jẹ́, gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé nínú fídíò yìí. Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá wa wò ó, kẹ́yìn náà tún lè mọ̀ wípé orílẹ̀-èdè yìí ò dára mọ́, àfi tá a bá gba Odùduwà nation kí ọkàn wa ó lè balẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Ọmọ Nàìjíríà, ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2025, tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn, ó dẹ̀ gbomijé lójú ẹni. Ìbànújẹ́ ńlá ni kí mọ̀jẹ̀sí ó tójú òbí rọ̀rùn o. Ọmọ tẹ́ ń wò tí wọ́n tẹ́lẹ̀ yìí, ọmọ secondary school ni, ìbejì ni. Bàbá rẹ̀ àtòun àti kejì ẹ̀ àti àwọn tó kù, bàbá rẹ̀ ní ń dá wọn tọ́jú láti bí ọdún 7 sẹ́yìn tí ìyá wọn ti kó wọn dàálẹ̀ tó ti lọ. Single father ni. Ṣùgbọ́n láàárọ̀ kùtùkùtù èní, ìta gbọ́ ni pé ọmọ yìí ń lọ rèé ṣe WAEC, ó ń lọ sí exam. Bàbá rẹ̀ gbé sínú mọ́tò àti àwọn míì nínú mọ́tò iyún ní ìkejì rẹ̀ tí wọ́n jọ jẹ́ ìbejì àtàwọn ọmọ mẹ́ta míì àti ẹ̀gbọ́n àwọn ìbejì, òun náà wà ń bẹ̀. Lágbègbè airport Alákíá nílẹ̀ Ìbàdàn, ṣàdédé ni nǹkan yí bìrí tí ń tí ti ń ṣẹlẹ̀ nígbà wọ́n ń bọ̀ láti ilé tó yí padà lójú ọgán. Àmọ́rú èèyàn tí bàbá wọn jẹ́ o, àdè lè sọ pé ayélabọ́lá bàbá wọn pọn mọ́ rí. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wo ni bàbá wọn ìbá àṣẹ tó fi di pé a yìnbọn sí i láàrin ìgboro tá a fi ń pọ ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tí ń gbìyànjú láti jẹ́ èèyàn lókè èèpẹ̀, ó fẹ́ lọ rèé kọ̀wé ìdánwò kó náà ó lè yege? Ó mà ṣe o. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ wípé ìṣe ni bàbá ọmọ yìí ó gba ọ̀nà kan tá a lè pè ní ọ̀nà kọjú sí mi kọjú sí ọ, èyí tí wọ́n ń pè ní ọ̀nà ọlọ́bọ̀rọ̀ gidi, tó jẹ́ pé ọkọ̀ tó bá yẹ pé ọkọ̀ tí ń bọ̀ ló yẹ kó gbabẹ̀, èyí tí ń lọ gbọ́dọ̀ gbabẹ̀, tó lóyìnbó ń pè ní one way. Ṣùgbọ́n ní kò jìnnà pọ̀ náà o, díẹ̀ náà ni o. Ó jọ pé àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń gbógun ti kí ọkọ̀ máa gba one way, wọ́n ṣiṣẹ́ pàjáwìrì láàárọ̀ yìí, iṣẹ́ ìgbógun ti kí ọkọ̀ kó máa gba one way. Ibi iṣẹ́ yìí ni wọ́n wà tí wọ́n fi rí bàbá ọmọ yìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lé e. Ṣùgbọ́n gbọ́ bá bóyá gbà tí wọn ò tètè rí mú láàrin ìgboro nìkan nú àwọn ọlọ́pàá tó tẹ̀lé wọn bá wò pé ntọ́kàn ni pé kóun sì yìnbọn sí i. Ó yìnbọn o, ìbọn sì wọnú mọ́tò, ó sì lọ rèé bá ìkan nínú àwọn ìbejì yìí. Wọ́n gbìyànjú, wọ́n gbé lọ sí welfare hospital. Ṣùgbọ́n nígbà tí bàbá àbejì rí i pé mọ́tò ìbọn ba ọmọ òun, wọ́n tiẹ̀ lójijì kò tiẹ̀ mọ̀ pé bọ́bọ́ ọmọ ń tiẹ̀, ọmọ ń ké, ó tún bú ọmọ pé bóyá ròyìn ẹ̀ pọ̀ jù. Ìgbà náà nìkan náà àwọn ọmọ wa ní, "Daddy, see blood, ẹ̀wẹ̀ jẹ́ ńlẹ̀." Ah.
Sí blood kẹ̀. Nígbà àwọn èdè bẹ̀, ọ̀tá ti wọlé sọmọ yìí la látẹ̀yìn. Ọ̀tá yìí sì fẹ́ jáde níbi ẹ̀gbẹ́ ẹ̀dodo rẹ̀, ṣùgbọ́n ta ni ò ráàyè jáde. Ẹ̀jẹ̀ rẹ̀ ti ṣòfò díẹ̀ kán tó gbé dé Welfare Hospital. Wọ́n tiẹ̀ ń gbìyànjú díẹ̀díẹ̀ ní Welfare Hospital, ṣùgbọ́n ìgbà tí wọ́n rí pọ́ fẹ́ yíwọ́, wọ́n sáré gbé sínú ambulance, wọ́n sì gba UCH lọ, University College Hospital. Ibẹ̀ ni wọ́n ti sọ wípé BID lọ́mọ tí wọ́n gbé wá, bẹ́ẹ̀ mi ti bọ́ lẹ́nu rẹ̀, wọ́n lẹ́mi ti bọ́ lára rẹ̀, ọmọ ti kú. Àsìkò yìí ni bàbá ọmọ wa wò ó pé tọ́ ǹtọ́ bá gbà lòun ò fún. Kí n má gbàgbé ìgbà tí bàbá ọmọ padà rí i pé ìbọn bá ọmọ òun tó páàkì, àwọn ọlọ́pàá sì ń lé ibọ̀ náà lásìkò yẹn, sáwọn òkúkú mọ̀ pé àwọn ti pààyàn. Bí wọ́n ṣe dọ́dọ̀ rẹ̀ tí wọ́n rán páwọn ó mú báyìí, lòun náà bá gidi kan nu wọn pé ọ̀ lọ́ o, ó ti pọ̀ ọmọ òun o. Ìjà àjàkú akátá, gbogbo aṣọ ẹ̀ lọ́fàya tí ń bá àwọn ọlọ́pàá jà yìí ní gbogbo àwọn ará àdúgbò báyìí tú jáde náà rí i pé wọ́n ti yìnbọn pọ̀ ọmọ rẹ̀. Ọlọ́pàá yìí wọ́n mú o, ọlọ́pàá tí ó gbámú nínú wọn, wọ́n mú lóòótọ́, ṣùgbọ́n ìbéèrè ni pé ǹjẹ́ èyí tó yìnbọn sọmọ rẹ̀ gan-an ńlọgbámú bí? Rárá, èyí tó yìnbọn sọmọ rẹ̀ kọ́. Èyí tó mú yẹn, wọ́n mú dé Welfare Hospital níbi tí wọ́n kọ́kọ́ gbọ́mọ lọ, wọ́n sì tì mọ́ bẹ́ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn tọmọ kú ní UCH, bàbá ọmọ di jànàjànà, ṣùgbọ́n ìkan nínú àwọn èèyàn tó ṣe gbámọ́jù bàbá ọmọ, wọ́n gbé òkú ọmọ yìí, wọ́n sì ń gbé bọ̀ ní Àgídìgbò.
See the bullet. Bullet ẹni ẹ. Bẹ́ẹ̀ sí nǹkan. Ẹ wò bí ọlọ́pàá, àwọn ọlọ́pàá tẹ ló ń sọ, àwọn ọlọ́pàá tẹ ló ń sọ ní Nàìjíríà nìyẹn o. Ayé àwọn ọlọ́pàá máa bàjẹ́ ní nílẹ̀ ọ̀dẹ̀ mi lọ o. Láti èmi lọ, ọlọ́pàá ló yìnbọn yẹn, ibi wọn ta bọ́ lẹ́wọ̀n mi èyí. Ìbọn ta bọ́ rèé. Ìbọn ta bọ́ rèé. Ọlọ́pàá ló yìnbọn, ìbọn ta bọ́ nìyẹn.
My wife was there when the scene happened.
God bless you.
Mo ṣe ń drop lórí bike ló pè mí.
God bless you.
Mo ṣe wá, ẹ máa rí pé mo dúró pé kí ló ń fọn sí rìn bọ̀. Mo ṣe wá rí pé ambulance ń bọ̀, mo pé ambulance, kí ló ṣẹlẹ̀ láàárọ̀ kùtù?
Couldn't believe. That's what they did o this morning.
Bóyá àwọn òbí ò tí mọ̀.
Òbí wo ni o mọ̀? Òbí tó ti fẹ́ tó ti fẹ́. Àní ìyá ti kọ̀ wá bá wọn sílẹ̀. Ìkejì ni wọ́n, ìkejì wọn, ìkejì àti bàbá ìwà UCH báyìí tó ń sunkún. Ìyá bàbá yẹn ò rí márì. Ó fèsì àwọn ìbejì ẹ̀ yẹn. Ọlọ́pàá tún papọ̀ wájú ẹ̀. Ẹ jọ ṣé ọmọ òkú yẹn ṣe ń gbélé tí kò báyìí. I'm going to Eleyele Commissioner of Police office straight. Yeah. I'm going. Of course I can talk. What happened? Nǹkan ṣẹlẹ̀ láàárọ̀ yìí ni pé àwọn ọlọ́pàá àti àwọn yéésù àbí kí ló ń pè wọ́n yẹn, ọtí mà, wọ́n bẹ̀rẹ̀ sí lé bàbá mi jáde junction lé mi pé kí n máa wọ̀ kí ló ń ṣẹlẹ̀. Mo dẹ̀ sọ fẹ́ tó alẹ́ pé nǹkan táwọn kìíní ṣe láàárọ̀ yóò lè lọ fa kán lọ pààyàn o. Wọ́n dẹ̀ pààyàn at the end of the day. Kí n tó débẹ̀, àwọn ọlọ́pàá ti yìnbọn fọmọ ọlọ́mọ tó ń gbé lọ sí olùkọ́ yìí o. Àwọn ọlọ́pàá dẹ̀ sá lọ o, àti ìrìn wọn o. Èmi wá lọ Ẹlẹ́yẹlé gbé sí mi, mo ń lọ Ẹlẹ́yẹlé, mo lọ bá àfàyè Ẹlẹ́yẹlé, mo ń lọ Ẹlẹ́yẹlé. I am going to Ẹlẹ́yẹlé to make
Station wo?
Wọ́n ṣàgbé wọ́n ṣe intervention. We don't know the station, we don't know where exactly they come from. Wọ́n gbé mọ́tò desert patrol yẹn. I believe they come from headquarter. Yeah, I believe they come from headquarter, yeah, because there is no station, kò sí station kankan kọ sára mọ́tò yẹn, so they come from headquarter.
Area bo ni sir?
Alákíá Airport Junction gbogbo, exactly precisely ló ti ṣẹlẹ̀. So I'm going to Ẹlẹ́yẹlé to make I'm going to Commissioner of Police office directly. Wọ́n lọ ṣe exam ni now. Àwọn lọ ṣe exam ni now. Ẹjọ́ mi, ẹjọ́, ẹjọ́ báyìí. Now let's go. Thank you very much. Ìgbésẹ̀ afẹ́fẹ́ wọ́n lọ ní kọ́mọ̀ pé wàhálà ti ṣẹlẹ̀. Thank you very much, sir. Thank you so much. All right.
Wọ́n gbókù ẹ̀dá gidigbo. Lẹ́yìn ìgbà díẹ̀ tí nǹkan ò rọgbọ, àwọn ọlọ́pàá gbìyànjú o. Iléeṣẹ́ ọlọ́pàá ti tètè dé Welfare Hospital. Lẹ́yìn tó kúrò lágídìgbò, ó gbókù ọmọ rẹ̀ padà lọ sí Welfare Hospital tó wà ní Old Ife Road ńbàdàn, tá a bá kọjá Gbági Tuntun ní díẹ̀.
Èrò pé aráàlú yarí wípé ó tó gẹ́, àwọn ò faramọ́ mọ́ kí wọ́n máa pa wọ́n díẹ̀díẹ̀. Wọ́n bínú, wọ́n fà á gbọ́n mú já wípé ọlọ́pàá ti ń bẹ nínú welfare hospital tí wọ́n ti mọ́lé òun lọ́pàá àyàn, dandan sì ni káwọn pa òun náà. Àsìkò yìí ní Oríyọmí Hamzat àti àwọn ikọ̀ rẹ̀ nagúnlẹ̀ sí welfare hospital.
The boy is a twin. This is his twin brother.
Ẹ kò sí táwọn èèyàn fẹ́ ṣe fún
Ẹ wọ ẹ̀gbọ́n wọn ni, ẹ̀gbọ́n ẹni yẹn ni, ẹ̀gbọ́n bàbá yìí.
I'm working with hospital. We helped. Okay. It is not the person that shot the child. You understand? Bọ́n ṣe gbé wá as emergency. Àríkà lè yàndùn ẹ̀bí bá lẹ́yìn ká gbé lọ ọgbẹ́ lọ sí UCH. Wọ́n ká wá gbọ́ ọmọ yẹn kú.
So driver tó wa ambulance yẹn tó fẹ́ gbé lọ, òun lẹni tá mú já ìkóńsó lórí, ọlọ́pàá ló yìnbọn.
Ọlọ́pàá ló yìnbọn jù. Ọlọ́pàá.
Ẹ káàsán, ẹ jọ, kí lorúkọ yín?
Orúkọ tèmi ní Ayọ̀délé.
Ayọ̀délé.
Ayọ̀délé Sẹ̀sán.
Ayọ̀délé Sẹ̀sán.
Bẹ́ẹ̀.
Kí ni tó ṣẹlẹ̀ tí ó fa wàhálà ní welfare?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́tò yẹn jáde láti Àbàọ̀dẹ ní Alákíá.
Irú mọ́tò wo ni?
Bíi káṣá. So ó jáde láti Àbàọ̀dẹ, ó gbé ọmọ ẹ̀ lọ sún àwọn méjì ní ẹ̀yìn. So ọlá junction Àbàọ̀dẹ dẹ̀ ní kò jìnnà sí Ọlátúndùn tó ń gbé ọmọ lọ. So ó ń wò pé Ọlátúndùn ní school Ọlátúndùn náà lọ.
Ọlátòdò ni wọ́n ń gbé ọmọ lọ?
So ó ń wò pé ibẹ̀ yẹn, junction yẹn ò jìnnà síra. Ó dà pé mọ́tò yẹn wá gba wọn wò yẹn pé kó sáré gbé ọmọ sí school. So àwọn mọ́tò ọtí máa yẹn bọ̀ àtàwọn parade. Bó ṣe rí wọn, òun náà sáré padà, ó wá fẹ́ lọ tọ̀nà Alákíá, wọ́n wá pursue ẹ̀. Wọ́n ṣe pursue ẹ̀, bó ṣe padà sí junction airport, ó wá wọlé sí airport tí wọ́n wè. Bó ṣe wọlé sí wọ́n wè yẹn, àwọn ọlọ́pàá yẹn, àmọ́ next thing ni pé àtẹ̀gbọ́ ó release bẹ́ẹ̀ lọ́wọ́ kan. Ọ̀tá bẹ́ẹ̀ wọlé sẹ́yìn boot, ó jáde lára seat ló wọlé sí ara ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ ti kú báyìí. Ọmọ yẹn ti kú báyìí, wà ní welfare báyìí.
Torí pé wọ́n gba one way.
Torí pé wọ́n gba one way.
Àwọn kan lọ́mọ tí wọ́n ń gbé lọ pé ó fẹ́ lọ ṣe WAEC ni.
Wọ́n fẹ́ lọ ṣe WAEC ni, wọ́n ṣe exam lọ́wọ́. So wọ́n gbèdé welfare, wọ́n ní ká máa gbé lọ UCH. Wọ́n ṣẹ̀dá padà báyìí, ó ti kú.
Ṣé wọ́n gbé dé UCH?
Wọ́n gbé dé UCH, wọ́n á dá padà.
Sí welfare.
Sí welfare báyìí.
Òpé òkú ni wọ́n gbé wá.
Ni wọ́n ti kú láti bí wọ́n tó gbé bẹ́ẹ̀.
Àwọn ọlọ́pàá tó yìnbọn yẹn?
Ọlọ́pàá tó yìnbọn yẹn, àwọn èèyàn dúró tì wọ́n, but next thing ni pé wọ́n sá lọ. So ẹ̀ẹ̀kan tó dẹ̀ rí mú ni.
Àwọn ọlọ́pàá nìkan ni àbí àwọn?
Ọlọ́pàá àti ọtímà.
Ọlọ́pàá àti ọtímà ló wà nínú ẹ̀.
Àwọn ló ń lé. Ọlọ́pàá àti ọtímà ló wà nù mọ́tò tó ń lé. Ọlọ́pàá nù mọ́tò tiwọn, ọtímà wà nù mọ́tò tiwọn náà ń lé mọ́tò yìí nítorí pé gbogbo àwọn òwe.
Àwọn ọlọ́pàá yẹn wá ń kọ́ báyìí?
Àwọn ọlọ́pàá yẹn tó yìnbọn, ó ti sá lọ.
Ọlọ́pàá tó yìnbọn ti sá lọ.
Ọlọ́pàá tó yìnbọn ti sá lọ.
Ó ti sá lọ. So eléyìí táwọn èèyàn rí mú bí ó dà pé àwọn ọlọ́pàá ti wá rescue ẹ lọ nínú àwọn ọlọ́pàá tó yìnbọn yẹn tó mú síbí.
Nínú àwọn ọlọ́pàá tí wọ́n wà bẹ́ẹ̀ ńgbà tí wọ́n yìnbọn, àwọn èèyàn mú kan.
Nígbà yẹn wọ́n rẹ́ ọ̀kan mú. So ẹyọkan yẹn la mú wá sí wẹ́fíà. Àwọn ọlọ́pàá wọ́n ti wá rescue rẹ̀.
Station wo ni àwọn ọlọ́pàá tó wá rescue ẹ̀ ti wá?
Station yẹn gangan gan la tí mọ̀. Station yẹn gangan la fẹ́ mọ̀.
Ṣùgbọ́n Gbági ló ń cover area yìí.
Àwọn Gbági ló ń cover area yìí. So station yẹn gangan tó ti wá la tí mọ̀.
Alábàtà kan láwọn ọlọ́pàá ẹ̀ ti wá. Alábàtà náà ti wá. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ó ní ó bí àwọn ọmọ tá à ń sọ yìí. Àná aláàánú ó sì gbé wá sọ́fíìsì ọ̀rọ̀. Mo ra mínírà mẹ́ta fún àwọn ọmọ ìbejì. Ara àwọn ìbejì ẹni tó pa yìí. Mo ra mínírà mẹ́ta fún àwọn ọmọ tó ní pé òun fẹ́ lọ gbọ́n ṣe WAEC, pé kan wọ́n ní WAEC láàárọ̀ yìí. Wọ́n wá ló gba one way láti Adégbà wẹ̀dẹ̀ ń lé. Ó dẹ̀ sá fún yín. Wọ́n ní ẹjọ́ kọ́ yìnbọn ní Alákíá tíbọn yóò bá. Ó wá dé airport torí Gislord làwọn ọmọ yẹn máa gbé uniform Gislord tó wà ní airport. Òun ló wà lọ́rọ̀ ọmọ yẹn. Wọ́n wá ní tírélà kan ló wá block ẹ̀ ní òye kó wọ́n ní airport. Ibẹ̀ náà lẹ ti block ẹ̀. Ibẹ̀ náà lẹ ti yìnbọn mọ́ mẹ́. Bàbá mọ́ ń sọ nísìsiyìí pé tó ń fẹ́ ni pé kí wọ́n máa gbé ambulance gbogbo ọmọ ẹ lọ sí secretariat. Òun fẹ́ kí gómìnà, òun fẹ́ kó gbọ́ sí gbogbo tó ṣẹlẹ̀ yìí. So bó ṣe jẹ́ nìyẹn sà.
Ọkọ̀ tí àwọn ọlọ́pàá yìnbọn mọ́ nìyí. Ojú ibi tí ọta àbọ̀ yẹn ń gbà wọlé nìyí. Ibi tí ọta àbọn tó ti jáde òun nìyí. Ẹ̀jẹ̀ ọmọ tí wọ́n pa yẹn òun nìyí nínú mọ́tò yẹn yìí.
This is the father. Bàbá ọmọ náà ni.
Bàbá ọmọ yẹn.
Bàbá ọmọ náà ni, I dey hear you. Bàbá ọmọ náà ni, sir.
Ẹ já lọ wọ ẹ láti wọ́n ti ń wọlé.
Okay.
Mo wá gba
This is the father of the boy.
Gba mo kàn gba.
We are going to school this morning, and there is a one way very close to where we are going to turn.
Okay.
So they tried to stop us and they tried to maneuver there. The first time, the second time they hit the car. So when they later escaped their arrest, the next thing we heard was a gunshot. The boy was gasping in the car.
But we heard you follow the wrong one way.
No, not like that. It wasn't like that.
They were trying to stop him, and he did not stop. It was this white man and all that.
White man.
White man.
I don't even know.
But who shot the gun?
The police. We didn't know that there was police with them.
Because the white man don't use gun.
They don't use gun.
We don't know.
I don't know where the police came out from.
He shot the door. He passed through the bumper.
We saw it. We have the video. We have the picture. Thank you very much.
Wọ́n wà dára ẹ̀ bẹ́ẹ̀. Ẹgbẹ́ wa, ẹgbẹ́ kí gómìnà rí. Ẹgbẹ́. Ẹgbẹ́ jáde báyìí. Omi wà lára ẹ̀.
Ẹ yọ olódùkú wá.
Ẹ má tayé o, evidence ni o. Evidence ni o.
Ẹ̀yin ìjọba ẹgbàá wẹ́mọ̀ kéré torí owó, torí owó, torí owó.
Ẹjọ, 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 ẹjọ. Ẹgbẹ́ sọ́ọ̀tì táwọn ìgbà ẹbílẹ̀ báyìí, ẹbílẹ̀ báyìí, ẹbílẹ̀ báyìí, ẹbílẹ̀ báyìí, ẹbílẹ̀ báyìí.
The boy is a twin. This is his twin brother.
Kí ni difference ọ̀nà tó wà bẹ́ẹ̀? Èèyàn ń gbé Ọlátúndùn nẹ́ẹ̀sì pé Ọlátúndùn rán mi lọ jẹ́ sáré gba ìwé yìí kí n fi pàdé, kí n fi gbọ́ ọmọ mi wọnú school. Nẹ́ẹ̀sì àwọn tí mà wọ́n dá ọlọ́run, wọ́n dá mọ́tò yẹn dúró. Máa yẹn wá padà pé káwọn tí màmá mú òun, ó wá lọ gba Alákíá. Bí wọ́n tó fi lọ gba Alákíá títọ́ tó lọ tọ́nu padà, àwọn ọlọ́pàá kan jọ rẹ̀ ni bó ṣe wá ní kóhun lọ tọ́ọ̀nù bá àwọn ọlọ́pàá ṣe, àwọn ọlọ́pàá gbé wọn dání, àwọn òbí àwọn ò ní yìn straight with àgbọn down bẹ́ẹ̀ sábà gbé báyìí. Máa yẹn pariwo pé àwọn ti pa ọmọ òun o. Ìbọn tó gbọ́ ìyàwó pé àbọ̀pọ̀ ọmọ ni àbọ̀pọ̀ ọmọ ní ẹ̀sìn ọ̀dúró mọ́ àbá ọ̀pọ̀ ọ̀sán lọ sínú wẹ́ẹ̀fẹ̀.
Ṣé nọkọ̀ àwọn ọlọ́pàá yẹn làwọn tún àwà?
Iná ọ̀tọ̀ làwọn àwọn tí máa airport, àwọn tí máa airport làwọn máa ń dúró sí tiwọn.
Ìkejì ẹ̀ nìyẹn o, ìkejì ẹ̀ nìyẹn.
Àwọn ọlọ́pàá, àwọn tí máa airport làwọn máa ń dúró sí. Tó bá ti dúró sí ní ibi airport lọ́sàn yẹn, anybody tó bá ìjà náà wọ́n mú. Anybody tó bá ti ṣe simple mistake wọ́n mú. Àdèmọ́tò wọn pé ẹ ṣàánú wa, iṣẹ́ tá a ṣe yìí náà kò easy. Ìjà yẹn náà èmi ọ̀gán.
Sáwọn àwọn tí màá lé ọkọ̀ yẹn nígbà tó bá wọ́n wò.
Wọ́n lé, ó wá tọ̀nù padà.
Ṣé mọ́tò wọn fi lé àbẹ́sẹ̀?
Ẹsẹ̀ náà fi lé, ó wá tọ̀nù padà. Títà tó wá tọ̀nù padà, ó lọ padà síbi ọ̀nà Alákíá, padà sí bí ẹni pé ó padà sí láìpẹ́ káàdì tó máa padà sí báyìí, àwọn ọlọ́pàá kan jọ yìí.
Àwọn ọlọ́pàá wá rí pé ọtí máa ń lé.
Ẹ yo.
Àwọn làwọn fi wá dá sí àwọn fi á yìnbọn mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ti máa ṣe kínní yẹn. Ìjọ kan náà wà, èmi náà mú arúgbó ni mò ń gùn, mo fẹ́ gbérò ní abẹ́ bíríìjì. Mo wá pé èrò mi kọ ẹ̀yọ̀ kan kí sáré gba one way kí n fi gbérò mi. Lẹ́sìn ọlọ́pàá kan wọ́n kàn dá mi dúró pé ó yẹ ti dàrú, ó ti ya wèrè. Mo wá pé ẹni sùúrù.
Ẹ̀gbọ́n, ẹ̀mọ́ ṣẹlẹ̀ lábẹ́ bí ti wò mọ́, kò yẹ kéèyàn máa gba wọ́n mu.
Bọ ibi tẹ́ni yẹn ń gbé ni ẹ mọ iye táwọn epo ní
Ẹ mọ tó wà bí ọ̀rọ̀ yìí, béèyàn bá gba one way, ṣé bàn yín yìn pa ní ẹ?
Kò yẹ kó yìnbọn, kò yẹ kó yìnbọn.
Kò yẹ kéèyàn gba one way.
Ìbọn tó yìnbọn Kò yẹ kó yìnbọn o.
tí a ń yìn lórí ẹni tó gba one way. Tọrọ wà kí lórúkọ yín?
Ahmed Adeoye.
Ẹ ṣé.
Ibo ni West Hospital wà?
Bàbá ọmọ náà ni, I dey hear you. Bàbá ọmọ náà ni, sir.
Ẹ já lọ wọ ẹ wọ́n ti ń wọlé.
Okay.
Mo wá gba
This is the father of the boy.
We were going to school this morning, and there is a one way very close to where we are going to turn.
Okay.
So they tried to stop us and they tried to maneuver there the first time. The second time they hit the car. So when they later escaped their arrest, the next thing we heard was a gunshot. The boy was gasping in the. They were trying to stop him, and he did not stop. It was this white man and all that.
White man, I don't even
White man.
But who shot the gun?
The police. We didn't know that there was police with them.
Because the white man don't use gun.
They don't use gun.
We don't know.
I don't know where the police
He shot the door. He passed through the bumper.
We saw it. We have the video. We have the picture. Thank you very
Oya, you back for am. Olórí burúkú go punish you, punish am.
Ó jẹ gbèsè. Good.
Don't jam for abi? God go punish you.
Ó bá ti fẹ́ lọ.
You are useless man.
Wọ́n máa lé lọ ní.
Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ sọ́nà.
Ó yá, ó yá, ó yá, ó yá. Kò lè lọ, kò lè lọ.
Give me. Wait, wait, wait.
Kò lè lọ.
Abeg.
Ó sì kó ọmọ kékeré.
Abeg. Abeg, shift for me.
Ah! Kò yẹ kó lọ ń bẹ̀ yẹn rárá.
Àtúnwò tẹ́lẹ̀.
Shift,
Àtúnwò tẹ́lẹ̀. Àtúnwò tẹ́lẹ̀.
Wọn ló máa kú sí. Ah!
Ẹ̀yin ènìyàn mi, ṣẹ́yìn náà ti rí bí fídíò yẹn ṣe lọ. Ta ló máa rí fídíò yìí tí àánú abiyamọ ò ní ṣe é? Èyí la fi ń pariwo, tá a fi ń sọ̀rọ̀ lọ́tùn lósì wípé ẹ jẹ́ á gba orílẹ̀-èdè wa. Tá a bá gba orílẹ̀-èdè wa, gbogbo nǹkan tí à ń fojú rí ò ní máa ṣẹlẹ̀. Ẹ́ Fúlàní ń pa wá, ìjọba ń ṣe tiwọn, àwọn òṣìṣẹ́, àwọn ẹlẹ́ṣọ́ ààbò ń ṣe tiwọn, ọlọ́pàá ń ṣe tiẹ̀, oríṣiríṣi nǹkan ló àwọn ọba náà ń ṣe tiwọn. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Ohun tí Olódùmarè dẹ̀ dá nílé ayé dáradára ni. Àwọn orílẹ̀-èdè mìíràn, wọ́n ń live ìgbésí ayé ìrọ̀rùn pẹ̀lú àwọn ọmọ ìlú wọn. Ẹ́ bẹ́ẹ̀ bá pa ọmọ Amẹ́ríkà kan, Amẹ́ríkà lè fi pa igba èèyàn. Ẹ wo bọ́n ṣe ń pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáyé. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà, ẹ̀yin èèyàn mi? Ẹja jáwọ́ lápọ̀n tí ó yọ, kẹjá gbómi láka náà. Ilé wa ti tó lọ. Oòduà Nation òun nìkan lọ́nà àbáyọ. Odùduwà Nation òun nìkan la lè gbà tí ẹ máa rí gbogbo ìpayín kékeré tí ò ní sí mọ́, tí ìran ọmọ aládé á máa gbádùn títí ayérayé. Wọ́n á síkì lamẹ́ríkà, ilẹ̀ Yorùbá ni ilẹ̀ Odùduwà náà máa gbé wá. Wọ́n á síkì ní London, ilẹ̀ Odùduwà ni wọ́n máa gbé wá láti wá tọ́jú. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Oòduà, ká lè jọ gba Oòduà Nation, kí ìfọ̀kànbalẹ̀ àti ìyanu láti òde Ọlọ́run, látọ̀dọ̀ Ọlọ́run, àti ìfọ̀kànbalẹ̀ tí ẹ lè ká pé ìfọ̀kànbalẹ̀ ayérayé tá jẹ́ tiwa. A ó máa loko lásìkò tó wù wá tí ò ní sẹ́ni tó máa àtàkì wá ń bẹ̀ nínú Oòduà Nation yẹn. Hospital wa, gbogbo nǹkan tí amáyédẹrùn tí wọ́n fi ń tọ́jú ènìyàn ló máa wà ń bẹ̀. Àsìkò tó bá wù wá la lè jáde, àsìkò tó bá wù wá la lè wọlé tí ò sẹ́ni tó máa jí wa gbé. À jẹun ẹ̀ márùn-ún gan lójúmọ́. Iṣẹ́ tó bá wù wá la máa náwó sí láti ṣe, torí pé iṣẹ́ máa pọ̀. Ẹ wo bí ebi ṣe ń pa àwọn ọmọ aládé lónìí. Ẹ wò wọn, àwọn ìyá àgbàlagbà, àgbààgbà àgbàlagbà àgbàlagbà gbogbo tí wọ́n ń tọrọ jẹ kiri, tí wọ́n ń tọrọ jẹ kiri. Ẹlòmíà kó wóróbo, gbogbo wóróbo tó kó síwájú lè má ju 2,000 lọ.
Ó dẹ̀ lọ́mọ tó ń tọ́ ń bẹ̀. Ọmọ tó tún tọ́ yẹ kò tó guarantee inú Nàìjíríà kó máa jẹun ẹ̀. Bí ò bọ́ sọ́wọ́ Fúlàní, ìjọba fún ara wọn lè lò ó. Ẹ̀yin ènìyàn mi, ìjọ ò la fẹ́ ṣèyí dà? Mega rally ń bọ̀, ẹ jẹ́ á jáde, ẹ jẹ́ á gbára wa. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share program yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sórí YouTube channel yìí. Àrólé Bàbá Tẹ́ntẹ́ náà ni o, Olú Mike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ Oòduà Nation, ìránṣẹ́ Olódùmarè yín. Ẹ ṣé, mo dúpẹ́.